Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
I think the way my husband confronted his father was wrong. But that day, my father in law slept with the girl, and my mother in law slept downstairs. He felt I was the one who ordered my husband to confront him, which I never did. There was also an issue with the placenta. And after having my baby, my father in law stopped coming to the house. On the day of the naming ceremony, he wanted to have his party in his house, but my husband told him he didn't have enough money for that. My father in law called my father and cursed him out. If my husband didn't give him money, he would call me and curse me. My husband told him there wasn't any money, and my father in law called me again, threatening me. The money someone
Ọgbọ́n àgbọ́njù ló pa Wùnmí ló kó débi tó dé yìí. Ó fẹ́ bíi tí kò sí bí irọ́ ṣe lè dúró lẹ́gbẹ̀ẹ́ òótọ́ láyéláyé yìí. Irọ́ ó kéré sóòótọ́, òótọ́ máa ba ayé irọ́ jẹ́ ni, bìkọ́ irọ́ fẹ́ ba ayé òótọ́ jẹ́ bí òótọ́ ò ní gbà, òtítọ́ ò ní gbà kí irọ́ ba ayé òun jẹ́ láyéláyé. Òun ló ṣẹlẹ̀ yìí. Ó lé ojú kòkòrò ló dẹ̀ bá débi tó dé yìí. Ọlọ́run ọba.
Gifted me for the naming ceremony, I sent to my father in law to calm him down. I told him not to be angry. I just got the money from someone. I want you to save your energy and time. The question I ask is why you didn't inform your father in law, and you've said it's because you weren't close anymore? Yes, we stopped being close after I had Liam. Who informed your father in law?
Ṣe bó ṣe ń try láti fẹ́ parọ́, bẹ́ẹ̀ ló ń kó bára ẹ̀. Bó ṣe fẹ́ parọ́ báyìí, òun kó bára ẹ̀ ni. Tó bá ti fẹ́ parọ́ báyìí, wàá tún kó bára ẹ̀. Gbogbo yẹn manipulate nǹkan, simple equation, gbogbo yẹn manipulate ẹ̀ débi tá a dé yìí.
I think my mother in law did. The cut you said was minor was actually major, wasn't it? It was deep. It wasn't that deep. It was a cut, but not deep.
Lọ́wọ́ òun
Not a deep cut at all? No, it wasn't. In your house, do you have CCTV? Yes. Was there a CCTV recording of the events on Monday?
Ṣé ẹ gbọ́ pé ó dáhùn pé yes, àwọn ní CCTV? Ṣé ẹ rí pé ó dáhùn nínú bẹ́ẹ̀ páwọn ní CCTV? Ẹ gbọ́ abẹ́ ẹ gbọ́?
Láti Ẹ̀wọ̀n na prison.
Fear go let am know.
Ó ti jábọ́ tán, ó ti jábọ́ tán kó tó ṣẹ̀ wá padà yí ọ̀rọ̀ yẹn wájú.
Oh my God, iwájú ló ti wá fẹ́ tún ìṣẹ̀ báyìí.
Very clear. Òun ti ń wọ aṣọ ẹ̀wọ̀n yẹn, ó ti ń practice ẹ̀.
Ó ti jábọ́ tán.
Ṣé ẹ rí pé ó jẹ́wọ́ pé àwọn ní CCTV?
Òun ti lọ ń practice aṣọ ẹ̀wọ̀n.
Ṣé ẹ rí pé ó jẹ́wọ́ pé àwọn ní CCTV? Àbẹ́mi mo sọ bẹ́ẹ̀?
Kò lè ṣe, kò sí bóyá fẹ́ ṣe, ó máa ṣe ẹ̀wọ̀n, ó máa ṣe ẹ̀wọ̀n.
Now ẹ wá máa wo, ẹ máa wo, ó wá fẹ́ defend TV CCTV yẹn, wá bóyá máa manipulate ẹ o. Ṣé pé bóyá fẹ́ ní kóun parọ́ báyìí, ó ṣùtà rẹ̀, á wá tún twist ẹ̀ mọ́ lọ́wọ́. Ẹ máa wo, ó fẹ́ bìtì pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, á tún parọ́ mi mọ́ CCTV. Ó parọ́ má jánu lé, ó parọ́ mọ́ síbí tó wà nínú ilé, ó parọ́ mọ́ pọ́ọ̀tì tó wà nínú ilé yẹn.
Please, power tap. Everybody, let's power tap. Power tap, everybody.
Ṣé ẹ rí pé very simple question òun The CCTV wasn't, ẹ máa
Please power tap and follow the host.
Bọ̀dá Láti ẹ
gbọ́ o. Má mò ń gbọ́ ẹ̀.
Jẹ́ bá mi sọ fáwọn èèyàn pé kán listen o. Kí ni AI náà máa járọ Wùmí o.
Mò ń gbọ́ ẹ̀.
Ó máa sọ lie detection o àbí detective dẹ̀ ni. Ẹ máa listen sí pé AI náà tún járọ ẹ̀ o.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ bóyá máa manipulate CCTV. Ó ti dáhùn simple question: "Do you have CCTV in the house?" Ó ní yes. Ṣé ó tún yẹ kéèyàn tún ṣàlàyé pé ẹ CCTV yẹn ẹ ó máa ń ṣẹ́jú, ẹ tó bá ṣẹ́jú lẹ́ẹ̀kan á pàdé lẹ́ẹ̀kan? Ṣéèyàn nídìí ẹ̀? Ẹ máa gbọ́, ó yá, ẹ já continue.
The 11th of September? No, the CCTV cameras were not fixed. We had just moved to that house.
Ah,
It was only a week before my husband died that we even got the chick.
Ah, ah. Ṣé ẹ rí i pé ó tún ti parọ́ mọ́ CCTV bẹ́ẹ̀? Ṣé mi ò sọ fún yín?
Yes.
Wàhálà tí ó contradict ara ẹ̀, kò tètè yé pé òun ti kọ́kọ́ sọ yes, ó ti wá ní it's not working. Ó contradict ara ẹ̀ bí.
Ah, Wàláì yeah, Titus Taylor Titus, ò ní sórí burúkú láyé láyé.
No. Àbí ó yẹ kóun sọ yes.
Ò ní ṣóṣì.
Ó yẹ kóun sọ yes, but ó fẹ́ cover it up ni.
Ó fẹ́ cover yes yẹn ló tún jẹ́ kó tún continue báyìí.
Ó jábọ́ ni. Ó jábọ́ ni. Yeah, ó jábọ́ ni.
Ó rí kóun ti jábọ́, ó wá fẹ́ cover yes yẹn ló fẹ́ takù ipò òun sọ yes yẹn. Ẹ máa gbọ́ ọ lọ.
Chairs for the parlor. The CCTV wasn't fixed before the incident.
Ó dẹ̀ ní yes.
Because you moved to that house less than a week? No, we had moved 4 months ago. So the entire 4 months you were in the house, the CCTV was not working? We were still trying to arrange the house. My husband didn't have money like people thought. The family knows. Do you have a Twitter account?
Ah.
No.
Ó ní ọkọ òun ò lówó báwọn ẹbí ẹ̀ ṣe rò pé ó lówó, àbí ìtumọ̀ English yẹn kọ́ yẹn?
But your mama dey see the one wey dey borrow.
Dr. Aisne, ṣe rí nǹkan tó ṣe ni pé ẹ rí pé wọ́n béèrè pé 4 months ago tẹ́tí débẹ̀ yẹn, ṣé ẹ fix CCTV yẹn? Kò dáhùn ẹ̀.
Kò dá wọn lóhùn, ó bypass ẹ̀.
Kò dáhùn.
Ó ní ọkọ, ó tún wá ní ọkọ òun ò lówó bí àwọn èèyàn ṣe rò pé ó lówó.
Exactly, ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe
Èṣù lọmọ yìí o. Ẹ ọmọ yóò lówó ní bọ̀, ìyá ẹ̀ ń yáwó lọ́wọ́ ẹ̀. Ọmọ yóò lówó lọ́wọ́ bàtà ẹ̀. Ọmọ yóò lówó ló ń níyà ẹ̀ lẹ fowó ẹ̀ ra ticket lọ Amẹ́ríkà, kò dẹ̀ lówó. Up to date, Wùmí sì sọ pé Mohbad ò lówó lọ́wọ́ o.
Are you on Instagram? Yes. I want to read a message that you authored. This nigga struggled to death. Too many things. Threatened. He has always lived in fear. Continuous fight everywhere he goes to. He has never been happy for a whole day. He was called a junkie, a mad person, mental issues. So the public will have another view about him. He is dead. At least you all won. Here's your trophy. You all made me a widow at 24 years. You wrote that? Who were you referring to?
Okay.
I was referring to a lot of people.
A lot of people.
My husband went through pain. He was dead before the real death came. He was never happy. The day he died, we talked about his oppressors, which is why he wanted me and our son to go to Canada. The day I wrote that, he had just died. When he was alive, they were always threatening him. A man named Micey, who was once his close friend, snitched on him and dragged him on social media several times.
Na the threatening na him kill Mohbad.
In June, Micey did a live video cursing my husband, calling him a drug addict, and making other accusations. My husband stopped going out. He was always indoors. I would spoon feed him like a baby, and he wouldn't eat.
But he dey go show.
He didn't sleep.
Liar.
He overthought everything and was depressed. His oppressors were always after him, sometimes through fake accounts, threatening that they would kill him.
You don't eat all the eba you are making, who is eating it?
That's why I wrote those things. I was just typing out of pain. Everything my husband said before he died
Tó bá jẹ́ pé tòótọ́ ló ń threaten ẹ̀, screenshot gbogbo àwọn péèjì tó ń threaten ẹ̀, screenshot ẹ̀ kó gbé fún Gistlover, kó gbé síta. Screenshot gbogbo àwọn ọ̀rọ̀ tó ń pa tó ní sometime fake profile ó ń threaten ẹ̀ pa àwọn máa pa wọ́n ẹ̀ tó fi screenshot ẹ̀ kó gbé fún Gistlover.
Was coming back to me, and I put it on social media. Certainly. Here's the rest of the transcript. You wrote that message out of pain? Yes, I wrote it out of pain.
Liar.
My husband went through a lot. You talked about a knife cut that you sustained on your hand. Can you show the court? Witness shows the court her hand. How long was the cut? It wasn't deep, just a surface cut. I am putting it to you that the cut was deeper than you're saying. Do you
Lára Wùnmí nìyẹn o ní kóòtù wà o, kì í ṣe lára Mohbad o. Àbí mo parọ́, expander?
Ara tiẹ̀ ló ní kóòtù wà.
Ara Wùnmí ní kóòtù wà o. Ta ni Wùnmí wá bájà tó fi ní kóòtù?
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn nìyẹn pé àwọn legal team wà mẹ́ngbà yẹn, wọn ò question pé báwo ni kóòtù ṣe dára ẹ̀, báwo ni scratch ṣe dára ẹ̀.
Púpọ̀ ò gbọ́ kinní yẹn ní kóòtù pàápàá, tó máa ṣe pé àlè yìí ló bá wa gbé jáde dáadáa. A lot of us ò gbọ́ rárá. If mo ṣe ń ka CTC yẹn, á gbọ́, but àlè yìí gbé jáde dáadáa fún wa la fi gbọ́ báyìí.
Láti
Ẹ́?
Àwọn ẹgbẹ́ ẹ̀ ló wá, àwọn ẹgbẹ́ ẹ̀ ló fún cut. Àwọn ẹgbẹ́ ẹ̀ ní wèrè.
Bóyá àwọn Yemọja, àwọn Yemọja.
Ọmọ ni. Olórí burúkú, ọmọ àlè. Ó wá ń post picture, ó ń ṣàkórí burúkú.
Àwọn
Wọn kì í ṣèkà o. Àwọn ẹgbẹ́ àwọn oṣù ẹ̀ náà lára.
Mẹjọ Ń ṣèkà o.
Olórí burúkú.
Olúwẹ̀rí ò ń ṣèkà o. Àwọn tàjẹ́ ní tiẹ̀, ẹlẹ́gbẹ́ òkùnkùn ní tiẹ̀ o.
You agree? No, it wasn't deep. How did you treat the cut? I didn't go to the hospital. I just bandaged it at home. Did you take
Ṣé gbọ́? Ṣé gbọ́? Wọ́n ní báwo lòun ṣe treat cut títí díẹ̀? Kí ló dé tí wọ́n ṣe ní kí the same nurse ó treat àwọn méjèèjì? Kí ló dé kí the same nurse wọ́n ṣe send cut yẹn wípé kó treat àwọn méjèèjì? Òun ní cut.
Why tí wọn ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ńbo ló ti rí cut?
Ta ló bá jà tó fi rí cut?
Tí wọ́n ń béèrè báwo ló ṣe treat ẹ̀, wọ́n ń béèrè báwo ló ṣe treat ẹ̀, báwo ló ṣe ní cut, wọn béèrè.
Má ní gan tiẹ̀ tó tiẹ̀ try Má ní try.
Ta ló fún ní cut ló yẹ kó béèrè?
Any pictures of the cut? No. Have you ever had to defend yourself physically from your husband? No, I never had to defend myself. We were always in love and didn't fight physically. Was there ever a time you thought your husband was mentally unstable? No, I never thought that. He was going through a lot, but he wasn't mentally unstable. You mentioned some of the struggles he faced. Can you tell the court more about that? He was depressed and had many enemies. People he thought were his friends betrayed him. He was constantly receiving threats, and he didn't trust people easily anymore. He wanted to leave the country for our safety, but we didn't have enough money to do that. He was always overthinking, and that led to him being withdrawn. Did you think he needed professional help for his mental state? Yes, we talked about it. But he didn't want to go to therapy. He thought he could handle it on his own. Was he using any drugs? No, he wasn't. He was wrongly labeled a drug addict by people trying to bring him down, but he wasn't using drugs. You mentioned that he spoon fed you because he was so weak. How long was he like that before his death? It wasn't constant. It was on and off. Sometimes he would be fine, and other times he would just stay in bed, not wanting to do anything. The last few weeks were especially hard for him, though. Did he ever talk about harming himself? No, never. What about harming others? No, he wasn't violent. He just kept to himself. You testified earlier that there was no CCTV recording of the events because the cameras were not fixed yet.
Please power tap, like the video.
Is that correct? Yes, that's correct.
Ẹ̀ẹ́, ṣe rí pé inú ẹ̀dùn
How long had it been since you moved into the house?
Ṣe rí pé inú ẹ̀dùn gbà tó ti sí lẹ́nu? Ṣe rí pé ó sáré dáhùn kámẹ́rà yẹn? Ṣe rí pé ó sáré dáhùn nígbà tó ti sí lẹ́nu wípé ṣó òun sọ pé CCTV yẹn ò ṣiṣẹ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀? Ó sáré dáhùn yes or no, ó dáhùn yes. Ṣe pé ó fast, inú ẹ̀ dùn pé wọ́n ti bóun cover.
We moved about 4 months ago, but we were still settling in. My husband was trying to fix everything up, but we didn't have enough money. Finally, after the incident, what did you do? I was in shock. I couldn't believe it. I called my mom and my sister. I didn't know what to do. I was devastated. Thank you for your answers. That will be all for now. With this, the cross examination comes to an end. This is the complete exchange from the proceedings. Finally, after the incident, what did you do? I was in shock. I couldn't believe it. I called my mom and my sister. I didn't know what to do. I was devastated. Did you call the police? No, I didn't call the police immediately. I wasn't thinking straight. My sister and mom helped me, and eventually the authorities were contacted. You've told the court that this whole situation has caused you deep pain. Is that right? Yes, that's correct. That will be all for now. Thank you. At this point, the cross examination ends.
Ten, thank you. Tọ́ ẹ ti rí irọ́ rẹpẹtẹ tí Wùnmí lọ pa ní church, ní coroner inquest. Irọ́ tó ń gbé lọ, irọ́ lórí irọ́, irọ́ lórí irọ́.
Ṣé ìtàn ṣẹ̀fẹ̀ gbé lọ lélẹ̀ àbí ìtàn ti sọ tẹ́lẹ̀?
Nǹkan ti sọ tẹ́lẹ̀ ni.
Orí ẹ̀ burú. Olórí ibú
Irọ́ tó fẹ́ gbé lọ kóòtù ni.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀?
Hold on, hold on. Hello.
Hello, sir.
Yes.
Hello.
Hello, mò ń gbọ́ ẹ.
Ok, ọ̀rọ̀ tí Wùmí náà tí kíní tẹ́ ẹ kà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rí nọ́ọ̀sì tó wálé? Wùmí gangan ni nọ́ọ̀sì yẹn treat. Wùmí gangan, ibi tó ti wound níwájú orí yẹn, òun ni nọ́ọ̀sì yẹn lọ ṣe. Kìí ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat. Ṣé ẹ pé nọ́ọ̀sì yẹn, wọ́n ló sọ wípé, "Ah, ó dẹ̀ set mi up." Tó bá wá wu nọ́ọ̀sì náà kó wá.
Ah, what be this? Hello? Eh? Good afternoon. Please hold on the line. Oh, Rita. I dey use this one take dey do video. Coming for the other one. Bye.
Tààlà tí o.
Yeah, boy.
Ẹ ṣe. Mo tún wo angle kan sí event tí revelation yìí. Tẹ bá wò, ẹ rí i pé number one náà, lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ gan, iṣẹ́ gidi ni lọ́ọ̀yà yẹn ṣe gan. Lọ́ọ̀yà yẹn ó kọ́ bọ ọ̀nà fún ẹ̀, ó pọ̀ nǹkan jáde. Tẹ bá dẹ̀ wo, mo dẹ̀ wá ti wá gbọ́ pé lọ́ọ̀yà yẹn ti wá kúrò nínú team yẹn, kò síṣẹ́ pẹ̀lú àwọn team yẹn mọ́, ó ti bá tiẹ̀ lọ, but lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ gan. So mo rí pé ó dàbí pé evidence yẹn ti show fún àwọn méjèèjì, àti Mohbad àti Wùnmí, pé ọmọ yìí òun ṣe ọmọ tiwọn. Then mo dẹ̀ fi pé ọ̀rọ̀ Canada yẹn ti lu sétí Wùnmí, because mo gbọ́ pé wọ́n lẹ́yìn tó bá ń ṣọ̀nà Canada yẹn, wọ́n ní ó sọ, Mohbad sọ fẹ́ nìyẹn pé kán ṣe lókù òru, kán má publicize ẹ̀. So òun pẹ̀lẹ́ nìyẹn, ó dà pé wọ́n ní orí Snapchat wọ́n ti máa ń sọ̀rọ̀. So bóyá Wùnmí ti wá mọ̀ through DNA tó lọ ṣe nígbà tó ń gbọ́mọ yẹn lọ, kí wọ́n ti ń pè, tó ń gbọ́mọ yẹn lọ fún Canada visa, because tí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, tẹ́ bá gbàgbé, ṣe mọ̀ pé nígbà táwọn èèyàn mourn, during the time táwọn èèyàn mourn, barely a week lẹ́yìn ìgbà tí bọ̀bọ́ yẹn kú ni Karimo declare pé òun mọ́ ọmọdé yìí lọ sí embassy láti lọ try. Kí ni enthusiasm láti fẹ́ travel out? So mo fi pé ìgbà tó ti mọ̀ pé bọ̀bọ́ yìí fẹ́ fòun sílẹ̀, ó wá develop cold feet pé òun máa hit wá wà pé òun máa tátán pẹ̀lú bọ̀bọ́ yìí, pé ibi tó bá máa já sí òun ló ṣe ń ba jáde lọ gbogbo ibi tí ò kí ń ba lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bá lọ show, bá jáde, ṣe máa náwó ẹ̀. Wọ́n torí lọ́nà fi ń jẹ chicken àti fried rice. So gbogbo ìgbà yẹn lọ́n increase ẹ̀, wọ́n dẹ̀ gbéṣẹ́ fáwọn ìyá àti ìyá Túndé náà pé kọ́ máa ṣe kí ni, kọ́ máa finá ọmọ lábẹ́ pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí. So mo fi pé ibẹ̀ yẹn gangan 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 lọ́n ti gbẹ́ ni wàhálà yìí ti bẹ̀rẹ̀, heat yẹn ti wá pé a ò lè fòun lẹ̀ o pẹ̀lú gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, òun ò ní gbà ló ṣe fèsì ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí, bí mo tún ṣe wá ń wù ọ̀rọ̀ yẹn tún nìyẹn o.
Bàbá, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Bàbá, ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ṣe rí sàn láàrin ayé lómi ní pẹ̀kọ́rọ́. Àwọn tí mọ̀ pé àwọn tó lọ bá intelligent, wọ́n wà very intelligent. Wùmí egbére ọmọ kékeré ni, kò tí ìyá tó bí Wùmí kò rí, kò tí rí wàhálà rí láyé wọn, wọn ò rí nǹkan rí. Tó bá dé kóòtù, ṣé yé yín, ìgbé abọ́ǹdì ọmọ ìyá mi gbogbo yìí sọ kàtàkàtà kákàkiri. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ gangan, ọmọ yẹn wọ́n fẹ́ lọ Canada, right? Wọ́n lọ ṣe DNA test. Mohbad yóò tí mọ̀ pé ọmọ yẹn ṣọmọ òun. DNA test yẹn náà ti mọ̀ pé ah, sọ ọmọ yóò kí n ṣọmọ mi, náà ti bẹ̀rẹ̀ sí ní pò wàhálà lára wọn. Wàhálà yẹn ló pò lọ sí show. Ó yẹ yín, tó ń bè lọ Prime Boy pé wọ́n bè lọ Prime Boy pé ẹ wọ́n sọ wọ́n bè lọ Prime Boy pé, "Prime Boy, kí ló ṣẹlẹ̀ láàrin wọn?" Òun ò fẹ́, òun náà sọ pé wọ́n kàn ń fa wàhálà ní mi ò mọ ọ̀gbẹ́ni ó jẹ́ra sọ̀rọ̀ kọ́ ẹ̀kọ́ lọ kó ọ̀ràn sórí ẹ̀. Prime Boy sọ pé èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n kàn ṣé Yorùbá, ṣé ègún ni wọ́n ń sọ nu mọ́tò ni àbọ̀ ń sa Haúsá? Yorùbá ló ń sọ náà. Ó lè sọ fún kóòtù pé o mọ argument wọn argue yọra ẹ. Nǹkan bá ló ń fa lára wọn o, kí wọ́n lè ṣe kí ni kọ́ ẹ̀wọ̀n lè kó lórí ẹ̀ náà. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wọ́n wàhálà yẹn ni wọ́n ń fà, wọ́n fà wàhálà yẹn padà délé ni. Ó dàbí kí wọ́n jọ fà lọ sókè ní bedroom wọn lókè náà ti jọ ṣera wọn lọ́ṣẹ́. Wọ́n jọ ń gbà ní gbàgbó náà fúnra wọn. Ẹni pé máàkì orí Wùmí yẹn, nǹkan ìjà yẹn ni bóyá bí kọ̀kọ́ ọlọ́mọ tó fi lọ tó fi gún bọ̀bọ̀ yẹn lókè ní bedroom wọn, ìyẹn bleed títí títí. Nítorí wáyà mi lè pé nígbà tí ọ̀rá ti pé yàn ṣe yẹn léṣe bẹ́ẹ̀ yẹn, Ṣé o lè pe ambulance fún ni, àbí kò sáré wá pa àwọn àdúrà nsàlẹ̀ àti ẹ̀mẹ̀ ọ̀hún dàrúṣà pé àwọn ọmọ mo ti fi àti jà o, aláyé ń bleed lókè o, ẹ jẹ́ sáré pa ambulance o. Bẹ́ẹ̀ ṣe wá bò mọ́lé yẹn tó di pé ó wá bleed títí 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 tí níjọ́ Monday yẹn ló kú. Wọ́n lọ show níjọ́ Sunday, Monday ló kú. Sí incident ìjà láàrin tó wà láàrin wọn yẹn ló fakú bọ̀bọ̀ yẹn. Ṣó ti yé yín? Gbogbo àti wọn máa fi pé bàbá pé ọmọ Mohbad ti kú ńgbà yẹn, ẹ rí i pé bàbá máa dé, ó bá ọmọ ẹ nísàlẹ̀ ni wọ́n ti gbé yọ̀lé lórí. Làlúṣà ti ẹ̀ ń bá ọmọ ẹ̀ kọ́ tó pé bàbá gbàtí bàbá ń bọ̀ gan, bàbá sọ pé òun ti bẹ́ẹ̀ délé wọn tán, wọ́n kọ̀ pé òun padà. Bàbá, ẹ má wọlé, ẹ máa padà lọ sílé àti sẹ́tù ẹ̀. Bàbá sọ pé rọ́, òun máa débẹ̀. Ẹ̀yin lẹ pé òun pé nǹkan ń ṣẹlẹ̀, òun fẹ́ débẹ̀ tẹ́ ní kò ń padà sílé. Bàbá máa débẹ̀ báyìí, ó bókọ ọmọ ẹ̀ lẹ́lẹ̀. Dàrúṣà ti ẹ̀ ń bá ọmọ ẹ̀, ó fòwò sí létí, ó fòwò sí nímú, wọ́n ti gbé yọ̀lé láyà. Wọ́n kíní yẹn, wọ́n ò mọ bẹ́ẹ̀ ṣe kíní yẹn.
Ọ̀rọ̀ kámẹ́rà Ibẹ̀ ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀.
Kámẹ́rà yẹn. Ìgbà yẹn ló lọ yọ kámẹ́rà. Àwọn ọmọ yẹn, criminal ni wọ́n. Wọ́n lọ kámẹ́rà yẹn.
Ibẹ̀ yẹn gbogbo ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀.
Wọ́n bá ti kọ́lé tán, wọ́n máa install CCTV camera lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn ò mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ lọ bá ní kóòtù yẹn, ọgbọ́n tó wà lórí wọn ju tìyáláyà wọn lọ. Àwọn yẹn máa mú wọn because wọ́n máa lọ wò pé wọ́n máa lọ wo ibi tí kámẹ́rà estate yẹn, ìgbà wo ló ti bẹ̀ sí ní ṣiṣẹ́. Àwọn ò mọ̀, wọ́n kàn ń parọ́ yẹn pátákátá. Dàrúṣà wa ń jọ yẹn náà ní ọ̀nì kíkọ́ lóṣù yìí tó wá bẹ̀, ó kàn sọ pátákátá pátákátá. Wọ́n wá fẹ́ gbé kinní yẹn, wọ́n fẹ́ gbélé Prime lórí. Prime bá yẹn lọ sílé, ẹ̀yin lẹ lọlé, ẹ̀yin lẹ ń jà nulẹ̀, ẹjà lọ ẹjà bọ́ ni. Wọ́n sọ pé tọ́lì mẹ́ra bridge, wọ́n lọ tún fàjà yẹn tí wọ́n lọ ju wọ́n ní Wùmí jọmọ sórí síìtì lẹ́yìn jíìpù tán gbé lọ tán pò mẹ́yàn tún move, wọ́n pò délé ni gbàgbó tán fúnra wọn lókè. Òun ni mark orí Wùmí ọlọ́mọ tó fi tó gún bọ̀bọ̀ yẹn. Òun ni Ṣadé àbúrò Mohbad sọ pé, "Àǹtí mi, báwo lè jẹ́ ṣe wá pọ̀ tó báyìí?" Ṣadé wá yí, ó fẹ́ yí mọ́ wa lọ́wọ́. Ó gbà pé òun sọ fún wa pé, "Àǹtí, báwo lè jẹ́ ṣe wá pọ̀ tó?" Bọ̀bọ̀ yẹn bleed kú ni pẹ̀lú duvet lókè. So ẹ̀yẹ fi wọ́n lẹ̀. Wọ́n rò pé ṣe tán yìí ṣe ń corona yẹn, ọmọ yìí ṣeré ọwọ́ ni. Tẹ bá dé high court, tó ráwọn sáà tó jókòó, tó rádájọ́ lókè pẹ̀lú ojú ẹ̀, tó ráwọn lọ́ọ̀yà.
Wọn lè escape ẹ̀ ní court.
Ìyá ẹ̀ Ìjà gbọ́ díẹ̀.
Wọn lè escape ẹ̀.
Àwọn yẹn, wọ́n wà very intelligent. Ẹ wọ́n máa lẹ̀ wọ̀n, ó máa lẹ̀ wọ̀n.
Wàá sì sọ sáà ni.
Wọ́n máa ṣe wọn, wọ́n máa ṣe wọn. Èmi ti lọ kóòtù dáadáa rí. Mo dé kóòtù tí mo ráwọn adájọ́, mi ò guilty o, but tí mo kọ́ adájọ́, ọ̀nà fún mi gbẹ ni. Ìyá ẹ̀, ọ̀nà fún ẹ̀ máa gbẹ tó bá
Èyí tí spending dé corona tó ní òtútù ń pò òun, wọn bí dá, ó máa sọ tẹnu ẹ̀ ń jọ ní court, wọn lè fún láyè
èyí tó sọ fún àdúrà tó ń bè lọ́wọ́ àdúrà níjọ́ yẹn pé ó ní ara wọn ò yá, wọ́n ní sọ fẹ́ mú mi, òun fẹ́ mú mi níjọ́ yẹn, kò mọ tó fẹ́ sọ ní àdúrà.
One time wọ́n máa ní kó lọ sẹ̀lẹ̀ ẹ̀ ni ó ṣe kí ni òde bí wọ́n á ń díbọ́n, wọn ò bí ẹ̀ dá, wọn lè try ẹ̀ ní
Wà lọ́sítù gan, ilé ẹjọ́ ní kan gbé wá sí kóòtù pẹ̀lú bandage ọwọ́ ẹ̀wẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, wà wá jẹ́jọ́.
Ṣe bá ara wọn tí lọ́mọ láyè ń bíbá ẹ̀ pẹ̀lú gbogbo bọ́n ṣe nú bọ́n ṣe wé láwà ní ṣe gbogbo ẹ̀.
Ẹ wọ́n yìí ń jẹ yín, wọ́n yìí ń jẹ yín ni, ẹ má wọrí gbogbo wọ́n yìí ń jẹ yín ni.
Wọ́n bá dé regular court, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí, gbogbo ìtọ́ ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ èyí tí wọ́n ti mọ̀ pé tiwantiwa ní corona, wọn lè escape ẹ̀.
Wọn tí ì mọ bó ṣe ń lọ.
I know that for sure.
Ọ̀rọ̀ ìjà ṣé one by one, ẹjọ́ ṣé ti sọ̀rọ̀ tán.
Bọ́lá Láti mo kí gbogbo ilé o.
Wọ́n lọ béèrè lọ́wọ́ Bobrisky.
Oh, mo kí gbogbo ilé o.
Ọwọ́ Bobrisky nìkan ti béèrè tí Bobrisky sọ gender ẹ̀ kíákíá.
Mo kí gbogbo ilé. Ṣe rí ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ni wípé mo sọ̀rọ̀ kan bíbá Bra Láti ọjọ́ yẹn, bossman wá sí bíbá yìí, wọ́n ń bá mi, wọ́n sáré ń debunk ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé ìjòwò tí wọ́n gan lọ́wọ́ nú. Gbogbo ẹni tó bá wà lórí ìkànnì yìí tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ṣé mo wí pé Bella Shmurda, ó grant interview kan, wọ́n ní kó sọ̀rọ̀ nípa Mohbad pé kí báwo ni Mohbad, bla bla bla. Ó sọ, ó ní pé the guy, ó ní ọkàn ẹ̀ ò balẹ̀, ó ní débi wípé ó fẹ́ ju ọmọ láti òkè sísàlẹ̀. In fact, òun gan fẹ́ bọ́lẹ̀ pé ó ń ronú wípé ó ní nǹkan kan tó ń ro. Ọjọ́ yẹn ti ń sán bíbà yìí, bossman sọ fún mi pé Bella ò sọ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ DNA or no DNA, Mohbad ní pé òun kọ́ lòun ní Liam, and Mohbad has a permanent girlfriend here. Òun àti Wùmí jọ ń ṣe iCloud. UK lèmi wà. Ọmọ ẹ ẹ má jẹ́ kí n lọ fún àbúrò láti gbogbo scenario yẹn, gbogbo ẹ̀ ni Wùmí ti rí, ó ti mọ bó ṣe ń lọ. Ọmọ yẹn love Mohbad débi wípé Ọmọ ẹlẹ́tẹ́ pé chat òun àti Mohbad wà nígbà tí Mohbad wá síbi àjọ ń ṣiṣẹ́ ni. Mohbad sọ pé òun ò lè rí anybody, wípé òun wà pẹ̀lú girlfriend òun. Chat yẹn wà láì ó wà, ó wà. Tẹ bá ní ìdẹ̀bọ̀dà láti wípé òun ò lè rí anybody, wípé bọ̀ kó pé kókàn ṣáà tiẹ̀ fi òun sílẹ̀.
Mo ní ìdí ẹ̀.
Mo lè fún yín contact ọmọ tó tí ó ń bá ọmọ yẹn like Mohbad láti Èkó, but Mohbad jẹ́ kó yé pé òun ní girlfriend ń bì báyìí. So gbogbo àwọn nǹkan yẹn, nǹkan tèmi kàn máa fẹ́ ká ṣe ni wípé gbogbo nǹkan tí Uncle Titus, Mr Titus yẹn send sí wa ń sìn, kí gbogbo wa tá bá nífẹ̀ẹ́ Mohbad gangan, ká máa káwa gan máa repost ẹ̀, ká máa share ẹ̀ kiri, ká má sọ̀rọ̀ wọn gbé pé wọ́n ní pé wọ́n pé ń bìbà yìí. Gbogbo wèrè tí Wùnmí ń ṣe yẹn, gbogbo wèrè orí ẹ̀ máa bọ́lẹ̀. Are you mad or something? Àwọn ìyáláyé ẹ̀gán máa rẹ̀ wọ́n láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé sà.
Abike for life.
Hello, Bọ́lá Láti. Wùnmí ò lọ sí coroner the last one. Wọ́n wá fún wọn ní another date for 30th pé ó máa wá. Tí Wùnmí ò bá lọ sí this next coroner, I'm praying that the court will be able to get something and get Wùnmí, because bá ṣe ń bá lọ yìí, the court should be far ahead of all this happening. Ṣó ti yé yín? Tòótọ́ ni gbogbo nǹkan tá a ti kà, tá a ti gbọ́ yìí, Wùnmí mọ more than she's saying and she does not want to say anything. Nǹkan tó wá ń jù èmi lójú ni àdúrà. Nǹkan tí àdúrà mọ̀ tó lọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní fóònù lókè, apparently wàá ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lókè yẹn. Àdúrà ò dẹ̀ lè sọ nǹkan kan. Mo wo fídíò kan tí wọ́n post nígbà tán lọ coroner, táwọn ọmọ Ìkòròdú fẹ́ sọ̀kò pa àdúrà, tọmọ kan sọ pé èèyàn kà làdúrà. Tá a bá wò ó dáadáa, tán bá lè rí àdúrà yìí mú kán tọ́jú ẹ̀ bí Kàrímọ́ ṣe sọ, a máa gbọ́ gbogbo details yìí. But I still say it, my fear is kán tètè gbé ọmọ Wùnmí yìí o, kó wá sọ tẹnu ẹ̀. I hope she comes to that coroner on the 30th. Ẹ ṣé bẹ̀rẹ̀ láti ẹ kú iṣẹ́.
I love Allah. I love Allah. I love Allah. Ẹ máa jẹ́ kí ṣó súyàn ní tẹ́ bá wà lókè tẹ́ sọ̀rọ̀.
Bra Lati, ṣe tí èyí tó tún jọ bẹ́ẹ̀ ni pé àwọn tí àwọn tó ní gángangan táwa ń tọ́jú bíbà yìí tó wọ́n máa ń ní court case, a máa ń mú wọn lọ court, a tún máa tún jókòó. Ìyẹn tún kọ́ tó bá lórí ẹ̀kọ́ burúkú òfẹ́ òwò ọkọ̀ mẹ́gbẹ̀ẹ́ àwọn wèrè tó ju wèrè lọ́wọ́ àbí bàyà máa bá wọn dé court, a máa tún jókòó, wọ́n á tún sọ̀rọ̀. Tó bá débẹ̀, wọ́n máa ń ṣe normal bí ẹni bí ọ̀nkú yẹn ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n máa ṣe normal, wọ́n máa sọ̀rọ̀. Ẹ máa wò pé ṣé wèrè tẹ́ ẹ̀ mú bọ̀ lélẹ̀. Tó bá ti kúrò ní court yẹn, orí ẹ̀ máa tún ṣe kí ni, ó máa táṣì ni. Kò sí bó ṣe ló ya wèrè tó bá fojú ba adájọ́ àbí tó fojú ba àwọn lawyers, orí ẹ̀ á pé wá nílùú yìí. Ká máa sọ Nàìjà ń bẹ̀ yẹn. Ṣé òun joke ni?
Ẹ báwo la ṣe fẹ́ get lọ́ọ̀yà láti fẹ́ get nurse?
Ah, Bra Lati.
Wọ́n ti ráì di nọ́ọ̀sì báyìí.
Dr. Latisne, Dr. Latisne, ṣe rí nǹkan tẹ̀mí, two things ni ó yẹ ká kọ́kọ́ try láti establish, ká bí àwọn lọ́ọ̀yà wa. One, alákọ̀ọ́kọ́, kí wọ́n kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ issue ó ṣe DNA, bóyá ó ti mọ̀, bóyá Mohbad mọ̀ àbí kò mọ̀ before kìíní yẹn. Tí Mohbad ò bá ti mọ̀ tẹ́lẹ̀, kò ní kọ Maria be like Marita. Ó ti kọ Maria be like Marita kí Wùnmí tó bímọ. So Peradventure kó wá jẹ́ pé issue Canada yẹn ló wá fi confirm ẹ̀ finally pé nígbà tán lọ ṣe kínní, ṣé mi ò sọ fún ẹ pé kínní yìí ò ṣe tèmi?
Yes now.
So Mohbad ti mọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀ ló fi kọ Maria be like Marita. That is one. Now the issue of
Ó dẹ̀ sọ fún Bella, ó dẹ̀ sọ fún Bella, Bella mọ̀ ń pẹ̀, ó sọ fún Bella.
àwọn Friends enemy làwọn yẹn, friends enemy ni wọ́n, friends enemy ni wọ́n. Now my fear now lórí case yìí pẹ̀lú àwọn lawyers wa ni pé ní coroner inquest, wọn ò tí ì rí case yìí establish as a murder case. Tí wọ́n bá dẹ̀ fi ṣetán tí wọ́n Tí wọ́n bá dẹ̀ fi ṣe tán tí wọ́n
Nǹkan tí ò yá àwọn èèyàn wa nìyẹn. Because ẹ ní ẹ mọ̀ di expender, because there is no enough evidence láti ní ilẹ̀ ọlọ́mọ ẹ̀ kó jẹ́ pé bẹ́ẹ̀ náà máa ti pa ẹjọ́ yẹn jẹ́ pé ẹjọ́ yẹn ò ní dé court.
That is my fear, because tí wọn ò bá ti establish murder case, gbogbo ẹjọ́ tá à ń sọ yìí la máa sọ lọ, àwọn ohun mi gbogbo wọn dẹ̀ máa jẹ lọ.
Ọ̀nà ẹ force mi, ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ débẹ̀ Expender, ẹ̀yin tẹ̀ sọ̀rọ̀ débẹ̀ lẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí mo sọ yìí, because nǹkan ibi tẹ́rù ti ń ba èmi náà nìyẹn pé because court, coroner sọ fún yín pé òun ò ní enough evidence láti gbé anybody lọ sí court if care is not taken.
Exactly, that is it.
Wọ́n á ní ẹjọ́ yẹn wasting of time ni, wípé there is not enough evidence fún ẹjọ́ yẹn láti lọ sí court. Ibi tó máa parẹ́ sí nìyẹn.
So and God so good now, ibi tọ́lọ́run nífẹ̀ẹ́ Mohbad dé àti gbogbo àwọn ará Nàìjíríà náà ni pé Mr. Yomi ó ti bring àwọn kátẹ́ wá sọ pé ojú ọlọ́pàá ò lọ síbẹ̀, wọn ò rántí. Ó ti bring àwọn issue kan jáde pé go back to the CCTV in that community, in that estate. Ẹ wò gbà tí Prado wọlé, ẹ wò gbà tó jáde, ẹ wò ṣó fọ́ nígbà tó ń jáde, kò fọ́ nígbà tó wọlé, ṣó fọ́. These are the things tó lè establish case yẹn. Níbo ni Mohbad kú sí? Ìgbà wo náà gbé jáde? Kí ló ṣẹlẹ̀ in that compound? Wọ́n máa rí gbogbo ẹ̀. Ibi tí wọ́n ti lè establish murder case nìyí, but gbogbo wọn mọ̀ wọ́n sá kúrò ńbẹ̀ yẹn, torí ẹ̀ làwọn ará ilé yẹn ṣe ń sọ pé CCTV ò ṣiṣẹ́. But now tá ti rí pé even CCTV yẹn, ilé wọn, ọ̀dọ̀ wọn nìkan kọ́ ló ń store sí, ó ní general storage. These are the things even táwọn legal team wa tí wọ́n bá kọbi ara sí tẹ́lẹ̀, let them go back to all of this. Ní coroner yìí, wọ́n láti establish pé there is a murder case. Tí wọ́n bá ti ṣe, kò sí court kankan àkàn pariwo tó bá dé court ni o.
Ẹ òun náà ni òun náà La expender Nǹkan tí àánú àwọn èèyàn wa fi ń ṣe wá nígbà tá a rá àwọn tá a lè gba evidence lọ́wọ́ wọn, àwọn tó lè dúró, tó yẹ ká fọwọ́ ra wọn lórí, ká lè gbà tọwọ́ wọn, tí wọ́n tún ń bá wọn jà.
No court.
Ibi tẹ́rù tí ń ba èmi náà nìyẹn pé kó má jẹ́ pé coroner inquest lẹ́jọ́ yìí máa end sí, because coroner inquest
So ibi ibi tó fẹ́ kó end sí nìyẹn, ibi tíjọba fẹ́ kó end sí nìyẹn.
Rárá, irọ́, kò lè end, kò lè end sí. Ẹ mọ̀ pé wọ́n sì ń gbé autopsy bọ̀, ẹ mọ̀ pé wọ́n sì ń gbé autopsy bọ̀ àti toxicology. Kò lè mí sure kó lè end síbẹ̀ yẹn.
Àwọn yẹn náà lè establish fún wa but
Wọ́n sì ń gbé autopsy bọ̀ àti toxicology.
Yeah, àwọn yẹn náà lè establish murder, but we need to see it on time.
Ṣé o gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Ṣé o gbọ́ nǹkan tí wọ́n sọ nípa autopsy tí wọ́n sọ pé wọn ò tó pé ṣé Lagos State máa fẹ́ kẹ́ disgrace àwọn?
So I don't know for how long.
Kí ló dé tí autopsy ti tiwa náà tún pẹ́ tí ò tí ì jáde lẹ́yìn autopsy 30 million?
No, ẹ mọ̀ nǹkan tó ṣe ọ̀rọ̀ autopsy yẹn. Ṣe rí èyí táwọn tìjọba tó ti submit, game lọ́yìn jọ ń play fúnra wọn. Àwọn tó submit tìjọba yẹn, wọ́n làwọn lọ leave, wọ́n làwọn lọ leave láti lọ ṣe exam leave, yes. Àwọn títí àwọn ìtọ̀dọ̀ wa yẹn, títọ̀dọ̀ bàbá náà, wọ́n ti ready. So wọ́n fẹ́ káwọn yẹn wá láti wá because táwọn yẹn bá wá, tó bá submit títí wọn, wọ́n máa rí nǹkan sọ tó máa fi counter wọn. But wọ́n fẹ́ kán wá at the same time. Game náà yìí jọ ń gbá fúnra wọn lọ́rọ̀ autopsy yẹn. I believe 100% that autopsy is ready, but wọn ti fẹ́ submit ẹ̀ báyìí because evidence ti wà ń bẹ̀ lọ́wọ́ wọn. Tẹ́ bá rí i pé bọ́n ṣe mute, ohun tó fà á tí mo rí nìyẹn. Wọ́n àwọn títọ̀dọ̀ wọn yẹn, àwọn yẹn ló kù kan wá same time so that kan lè jọ discuss yẹ, but wọ́n
Wọ́n fẹ́ kọ́ defend nǹkan tí wọ́n gbé wá tẹ́lẹ̀ fún wọn, pé kán wá defend ẹ̀. Tán bá defend ẹ̀, then àwọn wọ́n lè present títí wọn.
Exactly. So almost same time kan jìjọ débẹ̀, kan jìjọ máa takora wọn. Àwọn wàá fẹ́ àwọn náà láwọn lọ study leave. Kò dẹ̀ sígbà tí má kú ò tí ì ní kú, ohun tó wá máa ṣẹlẹ̀ ló sì máa ṣẹlẹ̀.
All right, Ayọ̀mí, God protection.
Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ kí n bọ́lẹ̀. Ń lọ rí kan, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ni. Nǹkan tá a gbọ́ sí, Wùmí gan fúnra ẹ̀ mọ̀ wípé ṣé èyí kọ́ ni Jímọ̀ lá ní Jímọ̀. Mo fẹ́ jáde, mo fẹ́ sáré dé ṣọ́ọ̀bù. Wùmí gan fúnra ẹ̀ ó mọ̀ wípé gbogbo bálabàla tó ń ṣe, tó ń jó, tó ń gbé wig sórí ká, tó ń ṣe rádaràda, tó ń nàka sókè, tó ń nu ahọ́n yẹn, Ó ń ṣe rẹ̀ ni, because ó mọ̀ fún rẹ̀ wípé òun lọ sí ẹ̀wọ̀n. Ó lo ó ń jayé ìgbẹ̀yìn, ó fẹ́ jayé ìgbẹ̀yìn lórí ilẹ̀, kó kọ́kọ́ jayé ìgbẹ̀yìn náà kó tó wá lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀, because mi tí mọ ibi tán lè gbé ọ̀rọ̀ yìí sí, mi tí mọ bí ṣé ẹ rówó tó ná yẹn, ó máa padà ná tán, ó máa ná owó yẹn, á ná gbogbo owó yẹn, 90 million tó send sínú account Liam tó jọ ń bù náà yẹn, á ná gbogbo owó yẹn tán. Ó máa fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá rí pé àwọn gba owó yẹn, wọ́n á rí pé àwọn sọ di ẹdun arilẹ̀, àwọn gba kan pátá. Mọ́tò tó rà yẹn á ta sórí case yìí. Tiwa ni pé ká má dákẹ́. Tábà ti dákẹ́, gbogbo owó tó ná yẹn kó continue kó máa ná. Káwọn àwọn ọlọ́pàá, òun ló ń reign báyìí lójú àwọn ọlọ́pàá, òun ló ń reign because all station settle ni wọ́n sì settle. Èyí tó settle ní 2023, ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ó ti 2024 ló ń settle lọ báyìí. Kó máa settle ẹ̀, Ọlọ́run ṣe bó ṣe ń settle ẹ̀ yẹn, Liam á dàgbà bá lẹ́nu ẹjọ́ yìí, ó máa pí ẹ̀. Òun ni ò ní lè lọ́kọ, ni kò ní lè bímọ, ni kò ní lè rìn má rì, ni kò ní lè rìn. Òun ló máa gbénú ilé bí ẹranko nígbà téèyàn ò bá free. Báwo ló ṣe máa rìn ládùúgbò? Because àwọn kan wà tó jẹ́ pé inú ń bí wọn, tó bá rí Wùmí gan, wọ́n lè gbá ojú ẹ̀, kójú ẹ̀ dá, kó dojú bolẹ̀, so kò lè rìn. Kó máa ná owó yẹn, ó máa ná owó yẹn, owó yẹn á tán lọ́wọ́ ẹ̀. Owó tó ń tọ́jú, owó tó rò ká lóun ti jí pamọ́ látọ̀dọ̀ mo ẹ̀ Mohbad, á ná gbogbo owó yẹn tán. Ó ti ṣúta rẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀ǹbámà, olórí àwọn wẹ̀kúwẹ̀kú, olórí àwọn tọ́jú òkú, ó ti jẹ́ kó yé wa wípé òun àti Mohbad wọ́n jà. Spend ti jẹ́ kó yé wa pé òun àti Mohbad wọ́n jà. So mi tí wàá mọ ibi tí ó fẹ́ gbé ọ̀rọ̀ ara ẹ̀ gbà. Ṣe rí Prime Boy tán ní òpá àwọn fẹ́ yọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ yóò lè dúró lórí Prime Boy because kò tẹ̀lé wọn délé. Godmother ìsọnù òbòjápọ̀ mọ́ fùrọ̀ òbò bàbá jẹgẹjẹgẹ, ó dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé Mohbad die inside house, inú ilé ló kú sí. Prime Boy ò dẹ̀ tẹ̀ because ọ̀dẹ̀ kọ́ ló máa rojọ́, ọ̀dẹ̀ kọ́ ló máa da. Prime Boy tẹ̀dẹ̀ tí àwọn tí Fọláṣadé olójú fífẹ̀ bí ojú ẹja panla tó fẹ́ gbé ọ̀rọ̀ lé Prime Boy lé lórí, Prime Boy ò tẹ̀lé wọn délé. Ìyẹn lásán ti yọ Prime Boy because kò tẹ̀lé wọn délé. Prado jeep tẹ̀dẹ̀ ní Mohbad gbálẹ̀ṣẹ̀, Prado jeep yẹn náà, ẹ̀ jẹ́ kó wá sí kóòtù kárí Prado jeep, kí bàbá Prado kó wá sọ tọ̀tọ̀tọ̀tọ̀ ni Mohbad fẹ́ fún Prime Boy lẹ́sẹ̀ o. Prime Boy wá yí ẹsẹ̀ gbẹ báyìí gbáà, ẹ̀ṣẹ́ yẹn kọ́ gbá Prado jeep ẹ, gíláàsì Prado ni. Bí Prado ṣe fọ́ nìyẹn. Kóòtù yẹn ni ló lẹ́jẹ̀ndà nínú ẹ̀ profusely, àbí báwo ni Sister Bukky ṣe máa ń pè, tí Mohbad fi jáde láyé. So bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ ṣe ń dá lára Mohbad yẹn o, ẹ̀yin ò wá lè gbé lọ sí hospital, ẹ̀yin wá dúró ju de nọ́ọ̀sì tó lọ sí Kútọ́nù lọ́nà Ìdíròkò, tó máa kọjá bọ́dà kọjá lọ́hùn lọ́hùn, tó máa lọ sí Kútọ́nù. Ẹ wá dúró de nọ́ọ̀sì, nọ́ọ̀sì wá padà dé lọ́jọ́ Tuesday kẹtó wá lè ráyè tọ́jú Mohbad. Wùnmí ò ti ń sínwín, Wùnmí ò ti ń sínwín. Ọgbọ́n wo ló tiẹ̀ ní? Ọgbọ́n wo ló fẹ́ ní tó fẹ́ ní lójú gbogbo àwọn èèyàn tó béèrè fún justice? Ó ṣe Nàìjíríà nìkan, gbogbo àgbáláyé ló béèrè fún justice fọmọ yìí. Ọgbọ́n wo ló fẹ́ ní láàrin wọn? Ṣé gbogbo òṣì tó dẹ̀ ń ṣe yẹn, ó ṣe ń ṣe ni? Àdúrà tèmi ni wípé Ọlọ́run ọbọ lọ́jọ́ èní á jẹ́ kó gbé ẹjọ́ yẹn dé high court, á jẹ́ kó gbé dé criminal court. Tó bá ti lè dé criminal court, Wùmí, ikú ti pa ẹ́, ikú ti pa ẹ́, ó ti kú, kò sí kankan fún ẹ mọ́. Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn pé Ọlọ́run ọba má jẹ́ kó ba ẹjọ́ yìí jẹ́ sí coroner inquest, má jẹ́ kó bàjẹ́ dé sí coroner inquest, kó ṣàgbédé high court, kó gbé débi tó ti máa lọ kojú àwọn 1 million lọ́ọ̀yà, àwọn SAN gidi tó máa kojú wọn. Irú òṣì tó ń pa ní coroner inquest, tó dàbí ẹni pé òun lọ bá Nàìjíríà, tó jẹ́ wípé òun ló ń ṣe bí pé òun ló kó gbogbo wa jọ, irú àyẹn kó wá lọ pa lójú àwọn ọ̀gá bí kó pa lójú wọn, bóyá wọn ní ránṣọ ẹ̀wọ̀n ẹ̀ fún. Because mi ì understand nǹkan tọmọ yìí fi wá pè, ṣé dìdìrì ló fi wá pè ní? Tí èèyàn bá tiẹ̀ wá gbọ́ gbogbo irọ́ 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 tó ti pa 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 pẹ̀lú àwọn team wèrè tó kó jọ olùlẹ̀ nation tí gbogbo yín yọ dànù níkọ̀ọ̀kan, tó jẹ́ pé ẹni tó gbàgbó lọ gbàgbó lọ, ẹni tó gbẹ̀yìn pé èyí tó kù gan-an ràdàràdà láyé wọn ṣe ló dà tó kó jọ. Irọ́ tó ń pa tó pa pa pa, irọ́ òdẹ̀ lè borí òótọ́. Kò síbẹ̀ ṣe máa pa wọ́n gbà, tẹ́ bá pa wọ́n, àwọn máa yà ni. Irọ́ ò lè borí òótọ́. So Wùmí máa ready gbogbo wéfọ̀ tó ń gbé sórí àwọn tó ń mi orí tó ń ṣe jẹlẹjẹlẹ yẹn, ìyẹn kọ́ làwa ń bẹ́ẹ̀ sọ, kò kàn wá. O lè ra mọ́tò 1 million lásìkò tó wà yìí, abẹ́ 10 million, continue kó máa rà, ó máa lọ sí ẹ̀wọ̀n. Owó Liam, 90 million tó dá fún Liam pàpà lòló, owó ẹ̀ náà ó máa ná gbogbo owó ọmọ yẹn tán, débi pé Liam gan fún rẹ̀ kò ní dé bá nǹkan kan lẹ̀, because owó ẹ̀ṣẹ̀ ló gbà, owó ẹ̀ṣẹ̀ ló gbà sínú account fún ọmọ yẹn.
Kò ṣe owó tó yẹ kó gbà fọ́mọ yẹn gan ló ń gbà fún. So prepare, preparation ni kó prepare gbogbo ẹ̀ sílẹ̀. Justice for Mohbad.
Wọn kó náà kó gbọ́mọ fọlọ́mọ náà, kó gbọ́mọ fọmọ lọ́mọ, kó sì dànù. Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Kó lọ gbọ́mọ fọlọ́mọ náà, olórí burúkú ọmọ aṣẹ́wó àṣànà ó ń ṣe èrè.
God protection.
Ẹ káàsán o gbogbo ilé, ẹ káàsán, ẹ káàsán. Ẹ̀yin ọkùnrin ni mo kàn fẹ́ bá sọ̀rọ̀ bí báyìí. Ẹ wà at alert, ẹ̀yin ọkùnrin. Ẹ má lose guard, ẹ má lose guard, ẹ má ní.